Ẹ jẹ́ ká dúpẹ́ o, a ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tí wọ́n gbé wa lárugẹ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore.
Ẹ jẹ́ ká dúpẹ́,
Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o.
Àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tí wọ́n gbé wa lárugẹ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore.
Ọpẹ́, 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 ọpẹ́ f'Elédùmarè ọba tó ń fún wa ṣe lọ́jọ́ gbogbo. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè tó ní ká máa dún bí ẹdun, ká máa rọ̀ bí òbẹ̀. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó lówó lọ́wọ́ tó ń fowó tó ní sọmọ aráyé lóore, àní bẹ́ẹ̀ bá rẹ́ni tó wà nípò tó ń fipò tó ní gbọ́mọ ẹnì kejì gòkè àgbà. Bá a bá forin dúpẹ́ lọ́wọ́ wọn, mo ní kò léèwọ̀ rárá. Gbogbo ọmọdé, ẹ sáré wá, ẹ yá mi létí inú yín. Gbogbo ẹ̀yin àgbà tó wà níkàlẹ̀, ẹ pọ̀ ṣẹ̀ṣẹ̀ kájọ ṣàṣàrò. Ọmọ tó fojú sẹ́kọ̀ọ́ ìwé tó tún ní sí ọwọ́, mo ní ṣebírú wọn ní dorí àpèsìn bódọ̀la. Gbogbo ọmọdé ló fẹ́ fi gbogbo ọjọ́ ayé ṣeré nínú ọlídé, àwọn àgbà ni ò ní gbà. Sẹ́yìn ò mọ̀ pọ́wọ́ tó dilẹ̀ lè sùn bẹ̀ níṣẹ́ dé tòrutòru. Bó o bá lọ́gbọ́n lórí, kó o fọgbọ́n tó ní sọmọ aráyé lóore, káyé ó lè dára fún tẹrú tọmọ. Ẹ̀dá tó fọmọ rẹ̀ sílẹ̀ tó mú tọmọ ọlọ́mọ gbọ́, bó pẹ́ títí ọmọ wọn ń bọ̀ wá dẹni gíga lọ́jọ́ ọ̀la. Èèyàn tó ń kígbe àfẹ́mí àfẹ́mí àfọmọ mi nìkan, mo ní kí wọ́n máa rántí pé ọgbọ́n inú kọ́ lowó níní. Ẹgbàágbèje èèyàn ló lọ́gbọ́n lórí ṣùgbọ́n tí wọn ò lówó lọ́wọ́ nílé ayé. Àní kí láǹfààní owó tó o ní tẹ́bí ò gbádùn rẹ ká tó wá sọ tọmọ ọlọ́mọ. Mo ti sọ nínú orin tó rí kọjá, mo lọ́gbọ́n tó gbọ́n, ọgbọ́n tó gbọ́n ò tó pọ́n láwùjọ, ó dọjọ́ tó bá tó fọgbọ́n tó ní sọmọ aráyé lóore. Mo ní tó fowó mẹbí mara mọ̀rẹ́ tó tún fi tún tọmọ ọlọ́mọ ṣe, kọ́rọ̀ rí ó tó lè já sọ́pẹ́ lọ́dọ̀ ọba mi òkè. Èèyàn mélòó ló ti tara ọgbọ́n rẹ dọlọ́gbọ́n nílé ayé? Èèyàn mélòó ló ti tara ọgbọ́n rẹ gòkè àgbà? Mo ní ṣe báriwo kò sí kò sí, bẹ́ẹ̀ ni kò yí sì ló mú bọnu lọ́jọ́ gbogbo. Mo ní kó o rántí pé ìtàn ó sọra rẹ̀ bódọ̀la, gbogbo tá a bá gbélé ayé ṣe, ìtàn ni ó dà. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tí wọ́n ń gbé wa lárugẹ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o.
A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tí wọ́n gbé wa lárugẹ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore.
A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o.
Àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tí wọ́n ń fowó tí wọ́n ní sọmọ ọlọ́mọ lóore. Ó yẹ ká káwọn ẹni àpọ́nlé, ẹni yìí tí wọ́n ń tọ́jú ọmọ ọlọ́mọ. Ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde Olivet Baptist High School Ọ̀yọ́ 8591 class ni mò ń porí o. Àwọn lèjìká tí ò jẹ́ wò yẹ tí wọ́n dúró ti tiwa làṣà, gbígba ẹkẹ́ ti dáwọ́ tilé, gbígba àláǹgbá ti dáwọ́ tògiri gbígbẹ. Mo ní àlàbọ̀rùn lásán ni mo pọ̀rọ̀ yìí, àfìgbà tí wọ́n sọ́dẹ̀wù tó ṣe déédéé mọ́ mi lára. Ìjọba ń pariwo, wọ́n ń pariwo, wọ́n ní kọ́mọ kàwé kí wọ́n tún mú sí ọwọ́ kan mọ́ nílé ìwé wọn. Ìdí nìyí tí Tiwa Làṣà fi gbèrò ẹ̀kọ́ sí ọwọ́ olóṣù kan nínú ọlídé fáwọn akẹ́kọ̀ọ́ rẹ̀.
Àwọn ọmọ Olivet Baptist High School Ọ̀yọ́, èrò lásán ni Tiwa Làṣà gbà, ṣùgbọ́n bí eré bí eré, Èdùmàrè fàṣẹ sí látọwọ́ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Olivet Baptist High School Ọ̀yọ́ 8591 class. Wọ́n náwó, wọ́n nára, wọ́n tún nọ́gbọ́n orí kẹ́kọ̀ọ́ sí olóṣù kan náà fi já sọpẹ́ lọ́dọ̀ ọba mi òkè. Ọ̀rọ̀ Tiwa Làṣà òdédé máa ń ké wòmúwòmù wòmúwòmù wòmúwòmù. Mo ní ṣe báwọn lèèyàn tí ń bẹ lẹ́yìn orò tóró Tiwa Làṣà fi ń dún wòmúwòmù. Tiwa Làṣà ń dúpẹ́, àwọn òbí ń dúpẹ́, àwọn akẹ́kọ̀ọ́ náà ń dúpẹ́ ooo. Ọ̀gá iléèwé náà ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wọ́n ní aláàánú ò ní jìnnà sáwọn ọmọ tí náà lọ́lá Jésù Olùgbàlà. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o.
Àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore.
Bí ò sí iṣu, mo ní kí làbá máa pè níyán, àní bí ò sí àgbàdo, kí làbá máa pè lẹ́kọ̀ọ́ yangan, bí ò sí tọ̀gá iléèwé Olivet Baptist High School, mo ní tí wọ́n fààyè gba Tiwa Làṣà, kí làbá wí lọ́jọ́ òní. Dickness Olúbùkọ́lá Dòsùnmú, Dickness Olútóyìn Ògúnlékè, àsìkò yín tù wá lára, adúpẹ́ lọ́wọ́ yín. Mo ní rádaràda rédèrèdè rándanrandan ò ní gbẹ̀yìn ayé yín, ibi gíga làyè àwọn ọmọ yín, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ní fọwọ́gbòkú ọmọ yín sin lọ́lá Jésù Olùgbàlà. Ìmọ̀ràn nìyí fẹ̀yìn òbí, mo ní ẹ jẹ́ ọmọ yín ó kàwé, kí wọ́n kàwé débi tó lápẹẹrẹ, kí wọ́n tún mú sí ọwọ́ mọ́. Mo ní nítorí òní kọ́, ṣebí nítorí ọ̀la ni. Ìrònú akéwì nìyí o. Tiwa Làṣà náà ni, àní bẹ́ẹ̀ òmìnirin ṣe bẹ́ẹ̀ gbóhùn erin, bẹ́ẹ̀ ò mọ̀ṣà ṣe bẹ́ẹ̀ jí ọlọ́bẹ̀, àní bẹ́ẹ̀ mọ̀ mí ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi. Mo tún dé bí mo ṣe ń dé, Adéwùmí Àjùwọ̀n lèmi ń jẹ́, ìkọ́ni mi olókùn ní òlẹ́sìn, akéèkúyá ọmọ oníyé epo, àpèjẹ́ ẹni tí wọ́n ń pè ní Tiwa Làṣà. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re,
Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé àdúpẹ́.
Lọ́lá Ọlọ́run ẹ ò máa nírèlẹ̀, òkè lẹ́yẹ ń fọhùn,
òkè lẹ́yìn yóò máa lọ.
Bí ẹ bá gbé gbá kò ní fọ́mọ yín lọ́wọ́, bí ẹ bá gbà wo àwo yín ò ní fọ́ o, ọ̀rọ̀ yín ò ní dòfo, Ọlárẹ̀wájú lẹ jẹ́, òkè lẹ́yẹ ń fọhùn, ayé ò ní fìkan gbà kan lọ́wọ́ yín, ẹ ò máa nírèlẹ̀, ẹ ṣé àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣé. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tí wọ́n ń gbé wa lárugẹ o. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ o.
A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore, àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí èèyàn tí wọ́n gbé wa lárugẹ o.
A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore. A ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore o.
Àwa ò gbọ́dọ̀ gbàgbé àwọn olóore.
Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tí wọ́n ń fowó tí wọ́n ní sọmọ ọlọ́mọ lóore. Ó yẹ ká káwọn ẹni àpọ́nlé, ẹni yìí tí wọ́n ń tọ́jú ọmọ ọlọ́mọ.